Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé inú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò dùn rárá sí àwọn àgbààgbà àti adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Kano lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ tí ó gbẹ̀yìn oṣù kẹta ọdún yìí, ìyẹn ọjọ́ 31 nínú oṣù kẹta, the 31st of March 2026, pẹ̀lú bí gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Kano ní tó tún jẹ́ olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Kano lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, ìyẹn Ọ̀gbẹ́ni Nasiru Yusuf Gawuna, bí ó ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), tí wọ́n sì ní ọ̀rọ̀ ọ̀hún kò dùn mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú rárá, nítorí pé ó gbàgbọ́ pé kò yẹ kí wọ́n tiẹ̀ jẹ́ kí Gawuna kó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC rárá lásìkò yìí. Ẹ rántí wípé Gawuna ó ní olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2023. Òun àti gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kano tó wà ní orí ìṣàkóso àga ni wọ́n sì jọ figagbága lọ́dún 2023, ṣùgbọ́n tí Abba Yusuf tí ó fẹ̀yìn Gawuna tó fi janlẹ̀ tó sì jáwé olúborí. Bó tilẹ̀ jẹ́ pé Gawuna náà rí ìbò rẹpẹtẹ, ṣùgbọ́n nítorí àtìlẹ́yìn tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, èyún Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, tó ṣe fún Abba Yusuf ìní ó jẹ́ kí ó jáwé olúborí. Ṣá o, gómìnà Abba Yusuf àti Kwankwaso tó jẹ́ olóore àti bàbá àṣàlẹ̀, àárín wọn ti dàrú, tirẹ́là ti gba àárín wọn, èyí tí ó jẹ́ kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní Kwankwaso lòun náà ló darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Lẹ́yìn tí Kwankwaso tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC iná ló ti bá Gawuna sọ̀rọ̀ pé kóun náà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, àti wípé òun yóò fún ní tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú ADC láti figagbága pẹ̀lú Abba Yusuf. Bó tilẹ̀ jẹ́ wípé ní kété tí àṣírí tó tú sí Tinubu lọ́wọ́ ni wọ́n ló ti pàṣẹ fún àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Kano, pàápàá gómìnà àná níbẹ̀ Abdullahi Ganduje àti àwọn bíi igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà, ìyún Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin àtàwọn míì bẹ́ẹ̀, wípé wọn ò gbọ́dọ̀ jẹ́ kí Gawuna kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ká sì bá a sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àwọn èèyàn wọ̀nyí láti má sì jẹ́ kí Gawuna kó fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ ni ló já sí pàbó, tó sì jẹ́ pé nítorí eléyìí gan ìlà gbọ́ pé inú ṣe ń bí Tinubu, tó fi wá jẹ́ pé Gawuna lẹ́yìn tó kọ̀wé fipò sílẹ̀ nínú iṣẹ́ tíjọba Tinubu fún un, ìyẹn gẹ́gẹ́ bí ọ̀gá àgbà báǹkì ìjọba àpapọ̀ kan tí wọ́n pè ní Federal Mortgage Bank, ènìyàn darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí, èyí tí kò dùn mọ́ Tinubu rárá nínú